Ẹ kú ojúmọ́ gbogbo ọmọ kóòtù òjíire ńlẹ́ lóko káàkiri gbogbo àgbáńláyé ọ̀dẹ̀ ọ̀dà bí ànírúngbé sọnù bí òsè bí ọmọ. Ẹ jẹ́ akọ́ra wa lẹ́kọ̀ọ́. Àrùn nípa mímọ́ kí n pa ọ́, tú mi lẹ̀ kí n fi ọ́ lẹ̀ ní orúkọ tárùn máa jẹ́. Tó bá bu àrùn mọ́ra yóò pa ọ́. Ṣùgbọ́n tó bá túnà sí rẹ̀ pé ayé ẹ gbà mí o, wọ́n sọ pé ló ń báyìí, ló ń báyìí, ẹni ọmọ yìí ọmọ yìí, òun ni ìmọ̀lé ayé. Tó ẹ jẹ́ ká kọ́gbọ́n, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ wo egbòogi táwọn wò yìí, àwọn Yorùbá máa pè é ní àkéréjùpọ́n. Ọ̀nà tí wọ́n ń lò sí ó pọ̀ gan-an, ó pọ̀ gan-an. Àwọn èèyàn máa fi ṣe àfọ̀ṣẹ, dú àṣà ìṣe ibẹ̀ yẹn kọ́ làwa ń lọ o. Ìtúsílẹ̀ àrùn ara òun là á fẹ́ sọ̀rọ̀ lé lórí. Egbòogi yìí tẹ́ bá ṣe dáadáa, òun nìkan kẹ́ ṣe é. Ẹ ṣe é pẹ̀lú omi ògì, omi ògì tá à ń pè ní omi kan. Ẹni tó bá ní àrùn bà tó bá mú dáadáa yóò tọ́ gbogbo ẹ̀ dànù yàyàyà. Bákan náà wo obìnrin tó jẹ́ pé nǹkan oṣù rẹ̀ ń máa ń ṣe ségesège, tó bá lọ egbòogi yìí, lọ lọ gúdúgúdú, lọ òun nìkan lásán, kó máa fi mu ògì gbígbóná, ó rí i pé nǹkan oṣù rẹ̀ yóò máa wà dáadáa bí ṣe máa wà. Tó bákan náà wọ́n tó bá ní egbò àdá àjínà sórí egbòogi yìí nìkan, ó ní agbára lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run tó dá ìdọ́rùn lágbára jù lọ. Lọ ká máa fi sí ojú egbò àdá àjínà ní agbára Ọlọ́run, yóò Ọlọ́run ó lò ní sábàbí. Ìwọ gan sì gbàgbé pé àbí ẹsẹ̀ dùn ọ́ rí, Ọlọ́run á máa lò ní sábàbí. Bákan náà ni tó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni kó máa lò, kó máa fi mu ògì gbígbóná. Ẹ wá rí ẹni tó bá jẹ́ pé ọmú máa ń kan, bóyá ń ṣe nǹkan oṣù ni àbí kò ṣe nǹkan oṣù, bóyá somúròrò, ọmú máa ń kan, orí ọmú á máa kan, ẹni kó máa lo páúdà rẹ̀ tó ti lọ, ẹni kó máa fi lo ògì gbígbóná. Bí Ọlọ́run tó wá fún egbòogi yìí ní agbára dé, í máa ń dènà àrùn jẹjẹrẹ tí wọ́n ń pè ní kánsà. Bákan náà, ẹni tó bá ní àrùn ọkàn, a máa jẹ́ kẹ́mi ẹni ó tọ́jọ́. Má dúró de pé bóyá nǹkan kan ò sí ọ lò nílò o. Gbìyànjú egbòogi yìí nìkan ni kó lọ, kó máa fi mu ògì gbígbóná. Bákan náà, a máa dènà àrùn dáabẹ́tìsì tá à ń pè ní ìtọ̀ ṣúgà. Bákan náà ni tí cholesterol rẹ̀ bá lò, bóyá ẹ̀jẹ̀ ara rẹ̀ kò máa ṣe gbémúgbémú dáadáa, ẹni kó máa lò, kó máa fi lo ògì gbígbóná. Ọlọ́run yóò sì fún un ní àkọ̀tun ẹ̀jẹ̀ tó àlàáfíà tó péye. Ọlọ́run kó dá padà sára wa. Èyí tó ti wà lára wa, Ọlọ́run má fa àárẹ̀ wọbẹ̀. Ọlọ́run kó dúró tì wá, Ọlọ́run má fi wá lẹ̀. Èmi ọmọ yín náà ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Fídíò yìí lè tẹ̀ ọ́ lọ́wọ́, má dè é mọ́lé. Ìyìn fún yín láti fi polówó o, fún àǹfààní ara wa, ká má bàa máa náà dànù mọ́, òun ló ń ta fún wa. Ẹ̀yin tẹ́ ti mọ̀ wá tẹ́lẹ̀, ẹ ti mọ̀ pé òdú ni wá, àìsàn ìmọ̀ fọlọ́kọ. +2348032983298. Àwọn nọ́mbà mi náà lẹ́ ń wò yìí, ṣùgbọ́n èyí tó wọ́n kọ pé +2348032983298, òun ni kẹ́ máa bá mi sọ̀rọ̀ lórí ẹ̀ ní WhatsApp. Ayé wa o, kò ní yẹ ẹ lẹ̀. Ire o, ire kàbìtì.